Gun kankan ìjà apá kankan ìbẹ̀rùbojo ò ní já tọ́mi ìjò mọ́lẹ̀. Bádìí ẹ̀ bá sogún sọgbọ̀n àgò ni ó de. Ìwọ Lawrence ọmọ tó dùn o, ó di ìgbín lónìí. Èmi Adétáyọ̀ Sanyẹ̀rì mo di ìkòkò. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí mo bá rán ìwọ Lawrence ọmọ tó dùn ò gbọ́dọ̀ kọ̀ sí mi lẹ́nu, torí pé ìránṣẹ́ náà kò gbọ́dọ̀ kọ̀ fépo, tépo gbọ́dọ̀ kọ̀ fákàrà. Tá a bá dáná yìí pé ká sọ ẹkùn sí, àánú awọ ẹkùn ní jẹ́. Èmi Adétáyọ̀ Sanyẹ̀rì mo di ìkòkò lónìí. Lawrence ọmọ tó dùn ó di ìgbín. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí mo bá rán ò gbọ́dọ̀ kọ̀ sí mi lẹ́nu. Kó rí bẹ́ẹ̀, kó sọ bẹ́ẹ̀.
Bàbá Taofik.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó pẹ́.
Ẹ má bínú, ẹ má bínú. Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín.
Ọ̀rọ̀ ni?
Ọ̀rọ̀ àná ni. Ẹ mọ̀ pé à ń sọ lọ́wọ́ ni ẹni pé ká sáwọn jáde lọ, pé tá a bá dé lálẹ́ àná sọ àsìpadà sọmọ.
Ọ̀rọ̀ wo gan-an ni exactly?
Ṣe nǹkan rẹpẹtẹ náà, mo kàn mọ̀ pé kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ. Ilé ayé ìkéré gan bẹ́ẹ̀ ṣe ń wo wọn. Ṣe mọ̀ pé àwọn ọdún àwa tá a kọlà báyìí ní ìsẹ̀ ẹ̀ẹ́n a lè sọ̀rọ̀ tiwa, àwa àmú nǹkan kan wáyé, tàmọ́ tá a bá ń lọ àmúpadà.
Sanyẹ̀rì.
Àmúpadà sí násọ́lá tí.
Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi exactly? Please go straight to the point.
Ẹ kò sí wàhálà, kí ẹ̀dì àyèdè mọ́ bá máa ṣẹlẹ̀ láàrin èmi àti yín náà ni. Ṣe mọ̀ pé disappointment ti máa wáyé tí ẹ bá ń pè mí pé à ń lọ ibì kan o, tí màá ní àmọ́ wà lórí ọ̀kadà o, mo ṣe kinní kan o, ni mo ní kí n fòpin sí.
Oh, mo ti ronú sí i. Ìsídà kò fọ́ mú ìyàwó àbí kò fọ́ mú mi.
Ah, ọ̀gá, ẹ má ti bá ẹ jẹ́ mẹ́yìn méjèèjì, ẹ méjèèjì lẹ wúlò nú ayé mi, ẹ tún fẹ́ wúlò jò ń lọ. Ẹ ṣe mọ̀ pé ẹ tẹ bá rántí òwe kan táwọn àgbàlagbà máa pa, wọ́n máa tẹnu mọ́ báyìí. Kò sí mo wá wo àwọn àgbàlagbà ò ní sọ̀rọ̀ kọ́mọ̀sẹ̀ tí àwọn àgbàlagbà tí wọ́n máa ń pòwe tí wọ́n máa ní oníṣẹ́ iná kò gbọ́dọ̀ kọ̀ fẹ́lẹ́po, tẹ́lẹ̀po yìí sì kọ̀ bàlákà. Tá a bá dáná yìí báyìí pé ká sẹ́kùn sí, àánú àwọ̀ ẹkùn ní jẹ́.
It's okay. Kí ni nǹkan tó fẹ́ gangan exactly?
Ẹ mo fẹ́ kí àtèmi àti ìyàwó mi àti àwọn ọmọ mi pé kí gbogbo wa máa gbé ní ọ̀dọ̀ yín nìyí.
Ẹ fẹ́ máa gbé lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alright, kò burú. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni, it's okay.
Ẹ bóyá ẹ gbọ́ mi yé, èmi máa ń sọ pé àyàwó tọ̀dọ̀ mi mọ̀ lèmi sọ, àti èmi àti àwọn ọmọ wa méjèèjì kẹ́ẹ̀tún mọ̀ wo ìyàwó mi náà ní àbúrò kan tí ń gbé ọ̀dọ̀ wa.
Ìyàwó ẹ̀ láàbúrò obìnrin?
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà láwọn ọmọ?
Bẹ́ẹ̀ni.
Àti wa àti gbogbo wọn fẹ́ máa gbé lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kó bọ̀ náà, nǹkan tó bá ti fẹ́ ni máa bẹ́ẹ̀ fẹ́. Jẹ́ àlọ́ ibi tá à ń lọ, mo ti lè tó.
Àbúrò náà tún ní boyfriend tí.
Sanyẹ̀rì.
Yes sir.
Ẹni ká máa kó bọ̀.
Ẹ sìn sà.
Jẹ́ àlọ́ náà.
How are you? So, how you feeling now?
It's not easy.
Sorry. Sorry, sorry. You'll be okay. You'll be fine. Sorry there. Sorry. You're right. What do you care for? What do you want to eat?
I don't know. Just water. Maybe ginger ale. I don't know.
Okay. What is? Let me get it. Sorry. A minute. Let me get it.
Okay. All right. Thank you.
Ta ni bẹ́ẹ̀ mẹ́rin?
Bàbá Taofiki. Bá Taofiki.
Ìyá Taofiki.
Bá Taofiki.
Ìyá Taofiki.
Ẹ mélòó mo ti bá ẹ sọ̀rọ̀ tó lórí ọ̀rọ̀ bí tó wà ń dára ẹ láàmú lé lórí.
Mi ò lè rántí.
Wọ́n ní bá wí fọmọ ẹni àgbọ̀. Ṣé ibi táwa ò tẹ́ wa lọ́rùn tó wá ta dígbà ta di agbọ̀n ta gbé àkéte tá à ń bọ̀ ń bí sí tá à rí lé wọ̀?
Oh, sit, oh sit. Ìyá Taofiki, kí ló mọ sí ọ tó mọ sí bí ẹni tí ò ní làákàyè báyìí?
Tèmi tí mo ní kọ́ ọmọ bọ̀ bíbá kọ́kọ́ jẹ́ kó gbogbo ẹrù káwọn wá gbé bí orí mi dàrú ni àbúrò pé orí mi ò pè ní. Wọ́n tí ọba wọ̀ bẹ́ẹ̀ kọ́ padà sílé ní tiẹ̀ o, kémi ọmọ ibi tẹ́mi ti débi torí tèmi torí tèmi dèmi sí o, ibi tẹ́mi ó gbélé mi ti dé yìí o.
Kò tẹ̀ sígbà tí mi ì ní padà torí wàhálà yìí pọ̀ jù. Òun ló ń kó òkun náà sílẹ̀kùn fún ẹ̀yìn tó fẹ́ kú síbí ni.
Mọ wò mí tiẹ̀, àbórí ọ̀gá tiẹ̀ tí àá burú mi.
Ó dà bẹ́ẹ̀.
Àbí kò fẹ́ yẹ ìyàwó ọ̀gá gangan ni. Ta ni dandan o? Bàtà bí kìíní. Àbúrò ọ̀gá tiẹ̀ wá yí ni, àbí kò fẹ́ yí ọ̀gá ni.
Kò ní yẹ wọn o.
Àwo dákun tí máa ń ṣépè fọ́gà mi dọ́dọ̀ Ọlọ́run fọ́gà mi wọlé débẹ̀ wọn kí n gbé sọ lẹ́nu.
Ọ̀gá ẹ̀kọ́ ló ń ṣẹlẹ́yà tó lóun ìṣọdún ní àti òṣì. Ẹ má kàn kankun dáadáa, ibi làwọn máa gbé mi náà ti mọ̀.
Ọ̀gá.
Òun tàn rẹ̀ ó já máa.
Kí n wà báyìí. Kí n dìde.
Ǹdẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun gan-an. Ẹ wo ẹ wọ ẹgbà ẹyin ní gbogbo ẹ.
Ebi nìkan.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ó jẹ́bi dán.
Kódà ọ̀ràn bí òrùn. Ọ̀ràn bí òrùn.
Ọtí dán ọmọ àgbà náà nù. Tọ́mọdé kékeré bá ti mọwọ́ bẹ́ẹ̀ yóò bá gbà jẹun. Ọtí bá gbà jẹ náà nù. Ìwọ náà ti dán máa yé.
Bẹ́ẹ̀ ni ẹ ṣeun. Á rí yín pẹ́.
Kí ló tún fẹ́ kí n ṣe fún ọ? Kí ló fẹ́ gangan? Ọ̀rẹ́ yà kàkà tó ṣe ọ.
Irọ́.
Ẹ kí ló fẹ́?
Ẹ wo ṣe rí ẹ ní ọ̀tẹ̀ tí mo wá yìí, èmi kàn wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Bó bá jẹ́ pé mọ́tò ló fẹ́ kó rà fún ọ, tí yóò fi ra mọ́tò tán, tí yóò fi bẹ́ẹ̀ ni bó fẹ́ kó kọ́lé yóò ṣe fún ọ. Ìwọ ṣáà ti máa lò bí mo ṣe ní kó lò. Bẹ́ẹ̀ fún ẹ lẹ.
Kò sí lè jiyàn. Kò lè jiyàn.
Yà kọ́ ní jiyàn.
Ẹ má jò gé lẹ́nu o.
Mo tún ọtí àwọn òyìnbó ni.
Ẹ má jò gé lẹ́nu.
Yé ẹ̀ta sí ẹ̀ lílẹ̀.
Lórí táìsì. Bàbá yìí ti gbé ifá mi.
Sanyẹ̀rì, gbé fóònù ẹ̀ náà ó ní kọ́.
Ṣé bọ́gà mi ni?
Ọ̀gá ẹ̀ ló tún wá ń pè tó lè gbé kọ́, ṣó ti ríṣẹ́ lè epo ni.
Ta ni?
Sanyẹ̀rì, olúgbòhùn ló ń gùn ẹ̀, ó jẹ́ rẹ̀ ń lè.
Kí ló dé tó múra kankan lórí ọ̀rọ̀ tí ó kàn báyìí?
Kó kún
àbí kí ni ìṣẹ̀lẹ̀ gangan? Gbá kí n jọ́ lójú. Ẹ ló ọ̀gá mi. Ẹ káàárọ̀. Ẹ n lè lọ, n lè wá bí iṣẹ́ lónìí o. Ẹ mo mọ̀ pé ó ní Monday àti Saturday àti Sunday kò tẹ́mi sinmi mọ́. Mo fẹ́ fi Monday àti Tuesday kún, tó bá di Wednesday màá mọ̀ wá. Sọ ti yẹ yín, ọ̀dà àbọ̀ ẹ yáwọ̀ o. Ẹ yáwọ̀, ire o, ire o. Sọ́tọ̀.
Sanyẹ̀rì rẹ̀ ń lé pààgùn má jẹ ogún ẹ̀ rẹ̀ ń lé.
Òbí. Dùnú sí èmi ọmọ sọ̀rọ̀, ọ̀gá mi ọmọ sọ̀rọ̀ ni. Ṣé ìmọ̀ dún ọ̀gá mi ọmọ dún ni? Ẹ dùnú mélòó ló ara ò rí níwájú náà? Àbí ọmọ mi yóò mọ bọ́lọ́ ti rojọ́ ni? Ó dàbí pé bí mo ṣe tó àti bí mo ṣe mọ, ìyìn tí ìfarahàn ọ̀tán. Ìyìn tí ìfarahàn, ó dà mo lè bínú kí n gba ibiṣẹ́ lọ lọ́la. Ọ̀tún la mo fẹ́ lọ tẹ́lẹ̀ máa lọ lọ́la. Tí n bá fi gbé mọ́tò wọlé lọ́la, pèmí lọ́ máa lè. Tí o ṣe mọ́tò pé mo gbé rán mi sí àbí mo lọ yakọ̀ o, mọ́tò tí ó jẹ́ tọ́dọ̀ tèmi.
Ọkọ̀ bó ló ti fẹ́ rówó rọkọ̀ ìwọ.
Kò lè yí ọ.
Iṣẹ́ mélòó ló tí ì ṣe?
Kò lè yí ọ.
Sanyẹ̀rì.
Ó kọ̀ wo ló fẹ́ kí n kọ sí ìwé ọkọ̀? Tó lè bá a mọ̀ pé mo rà á ni.
Kàfílà àwọn àní.
Kàfí.
Kàfílà àwọn àní kò kọ sí i o tó bá tiẹ̀ wá rọkọ̀ o Sanyẹ̀rì.
Ó ṣe fi múlíkà wà sí aládàájẹ òsì. Nígbà tí máa rọkọ̀ ẹyọ kan tí mo bá kọ kàfílà wà sí, tí ìyàwó kejì tí mo sọ fún ọ pé mo fẹ́ fẹ́ tí má fẹ́ tó bá wọlé, kí ni kí n kọ sí ọkọ̀ kejì? Ẹ àní máa ìyàwó kejì ṣé wọlé.
Wàhálà ìwọ̀n bíi ẹ̀dá máa pa ẹ́ ni.
Kàfílà.
Ara ò yá ni ₦35 ò tó bẹ́ẹ̀.
Wọ́n á lè mọ tó ń ranjú báyìí ṣé
Wọ́n fẹ́yàwó láwọn ta ni. Màá jẹ́wọ́ ara mi fún ẹ kíákíá, màá ṣe fíìmù fún ẹ, màá jẹ́ láàká sórí ìlà ojú ẹ yìí, màá sọ di 44, màá jẹ́ fún ẹ pọ̀ mọ́ Èkó ni mo ń gbọ́ pọ̀ mọ́ Èkó.
Ṣe lè mọ báyìí.
Oyomọ́yá ni wọ́n ṣe mítìn lórí ẹ ni. Yóò mò ń bọ̀ ìyàwó kọ̀.
Ẹ wọ́n rárẹ̀ tí awẹ́rẹ́ ti gbóná lò sí aládàjẹ, aládàámu, aládàáná, aládàálò.
Tó ló fẹ́ sọ?
Ọ̀gá, mo fẹ́ rán yín sẹ́ni. Sẹ́ni bí ẹ ṣe ń lọ yìí, ẹ máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yín tààrà. Ẹ ní àìsàn ṣe yín.
Bàbá Taofik, àìsàn ò ṣe mí.
Ẹ gbádùn ọ̀gá, ara yín ò yá o. Ẹ̀yin ò lè mọ o, àwa la tá súnmọ́ yín la lè mọ o. Ẹ sọ fún pé àìsàn tí ń ṣe yín, ẹ mọ ibi tí ọjà sí. A lè ní ọ̀pẹ kó lọ yá, a sì lè ní ọ̀yà kó lọ pẹ́. Ẹ lè fẹ́ kó kọ orúkọ èmi bàbá Taofiki àtìyàwó mi sínú wíìlì yín tó jẹ́ ìwé ogún yín, wípé àtèmi àtìyàwó mi la lógún yín o. Ọ̀gá, ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa ro? Ẹ má ro, ẹ má ro, ẹ má ro, ẹ má ro. Ẹ mọ̀ pé oníṣẹ́ náà gbọ́dọ̀ kọ̀ fẹ́ po ni, tépo gbọ́dọ̀ kọ̀ fálákàrà. Tá a bá dáná yìí pé ká sọ ẹkùn sí, àánú àwọn ẹkùn ní jẹ́.
It's okay. Jẹ́ ká máa lọ, mo ti gbọ́, máa lọ ṣe.
Ẹ a lè lọ, èmi ò lè lọ ibì kankan lónìí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, èmi ò níbi kankan tí mo ń lọ, yín nìkan lẹ́ ń lọ. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, tààrà lọ́dọ̀ lọ́ọ̀yà ni o. Ibi iṣẹ́ tẹ̀ ń lọ gangan kọ́ ló ṣe kókó o, ọ̀dọ̀ lọ́ọ̀yà yìí ló ṣe pàtàkì o. Ẹ ní àtèmi àtìyàwó mi pé ẹ fẹ́ forúkọ wa sínú ìwé ogún yín, ẹ sì ṣe photocopy rẹ̀ lọ́hùn o.
Photocopy ò lè easy.
Yóò easy ọ̀gá, àbí wọ́n ti bọ́nu mọ́sìnì ni, wọ́n sì ṣe wọ́n sọ di méjì, ẹ mọ̀ gba original bọ̀nlé, wọ́n fi fake sọ̀hún.
Ok, mẹ bọ́lẹ̀ kí n máa lọ.
Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó bá yá. Ohun tó bá ṣe sílẹ̀ ló gbà bó dọ̀run. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́, ilé ayé bá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbáyé ṣe jẹ́jẹ́. Ẹgbáyé ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi ò, ẹgbáyé ṣe jẹ́jẹ́.
Kí ni time? Ah, wọ́n ti ẹ̀yìn try lẹ́nu.
Ìkàrà àwọn pípù yìí ṣá, wọ́n máa ti pa náà.
Ṣé wọ́n try ni?
Kí ni wọ́n fi try? Ṣọ́n gbowó ni? Ṣé tó máa mú bíìlì wá, ṣé à ń sanwó fún wọn ni? Ọlọ́run ló tiẹ̀ ní epo wà ní jẹnẹrétọ̀. Sọ́yẹ̀rì bá tún máa wé epo kiri ìgboro ní òrùn burúkú yìí.
Ọpọlọ ríbi tó tutù ó bà sí.
Ẹ dúró ná, ọkọ yín ó lóun ò lè lọ bí iṣẹ́ lẹ́ni o, òun fẹ́ relax pẹ̀lú ìyàwó òun o. Ọkọ mi náà ó gbà, ó ní kó fi sílẹ̀. So tẹ́yìn bá tọ́ jẹ́ ìlọ́sàn yìí nísìnyí, ọkọ mi tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, tó bá dé lálẹ́, ṣé òun ló tún máa ṣe wàhálà lọ máa repo sí jẹ́yìn? Tẹ́ bá ti lè po tọ́ lọ́sàn-án, kò lè work. Ẹ ṣọ́ ara yín gidi nínú ilé yìí. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín? Ẹ ṣọ́ ara yín gidi gan. God. Like, what's going on? Lawrence, hello. See, you have to come home now. Like now, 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 now. If not, the house will be on fire. Yes, I mean it. Ma bọ́n sí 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 ní sí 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 mo yẹn sọ̀rọ̀ sí. Rubbish. Àwọn ọmọ máa pàdé mi.
Ah, madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ọ̀gá ti pè mí, mo ti ṣàlàyé fún wọn pé yìí mọ́ ń parẹ́. Àwọn náà tó fẹjọ́ wọ́n tún bẹ̀rẹ̀ sí bú mi. Mo wá ní à kèmí ẹjọ́ tèmi ò sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé ìyàwó mi lọ fọ́ǹbù. Wọ́n wá ní pé kí n sáwà bẹ̀ yín pé tìyín náà lọ pọ̀ jù ń bẹ̀ nígbà tó yẹ pé yín náà ni ló bu.
Sanyẹ̀rì.
Yes ma.
Ṣé èèyàn máa ń ṣe oore kó tún dìbí mọ́yàn lọ́wọ́ ni?
Ah, kò yẹ kó rí bá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oore tá a ṣe ìbáyìí ó ti fẹ́ dìbí mọ́ wa lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìwọ àtìyàwó ẹ̀ ń fẹ́ tá a ṣe fún yín? Àgbálẹ̀ fún yín. I make sure pé wà comfortable in all aspects. Kò sí nǹkan tẹ́ fẹ́ tá a ṣe fún yín. Ẹ ó tún wo òwò sùnsùn oníwò òṣìṣẹ́ mọ́ ọkọ mi ò bínú sí i.
Bẹ́ẹ̀ni.
Ó wàá mọ nǹkan mi tó máa ṣe mọ́ ìyàwó ẹ̀ ló wá fi style máa dẹ sí mi kó máa insult mi nínú ilé.
Ẹ má bínú, ẹ sọ́mà, ẹ má bínú. Ẹ wo ṣe rí ẹ ìyá Tàfíkì, ìyá Tàfíkì, ṣe rí ọ̀rọ̀ obìnrin lẹ́ ń wò wọn o. Nígbà míì wà tó jẹ́ pé tí wọ́n bá bí ọmọ tí wọ́n bá bí nílé rẹ̀ sóyè yín, bí nǹkan bá ń dùn báyìí yóò sì fẹ́ bàjẹ́, yóò fẹ́ bàjẹ́ ọmọkọ rẹ̀ lọ́wọ́. So ti yé yín, akọ́ṣẹ́jáyé rẹ̀ ní ìwò kí n tó fẹ́ yín mọ̀ pé yín lè jèrè ẹ̀, yín lè jèrè ọmọbìnrin bẹ́ẹ̀ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn fi eléyìí, ẹ kàn fi fà wá létí. So ti yé yín, ẹ fi ṣe ìbẹ̀rẹ̀ àtòpin kó jẹ́ first and second. Ǹjọ́ tí rẹ̀ bá tó wá wáyé, ǹjọ́ tí rẹ̀ bá tó wá wáyé, ẹ kàn fún èmi, ẹ kàn fún èmi àti ẹ fún wa ní red card.
Ok, tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ká máa lè yín lọ.
Irọ́, ẹ fún òun ní red card kó bá tiẹ̀ lọ, ẹ fi mi yellow kémi dúró pé mi gbé mi ṣe wà yìí tó ń bá lọ Kẹ́mi ó sì fẹ́ yàwó mi ilé ilé mi.
Ọ̀pọ̀ lẹ́rìí ibi tútù.
Bẹ́ẹ̀ni.
Ó bá sí ẹ tó bá lọ tán ìwà tó fẹ́ yàwó mi wà bí báyìí.
Ẹ kí n ti fẹ́ lé gan torí pé ìsọlẹ́nu mọ́ pọ̀ ni.
Ó ti yé mi. Mo ti gbọ́.
Kóhun kóhun má ṣe kó má kó sì rẹ̀ lọ. Àwọn ẹ̀dá ọkọ̀ ẹ bá forí jẹ, ẹ bá forí jẹ lọ́tẹ̀ iná ṣe ti gbọ́. Ẹ má bínú, Ọlọ́run nílé yín di ẹrù yín. Ẹ jọ. Kì í ṣe pé bóyá mo láìka ọmọ
Ẹ lè wá máa lọ, mo ti gbọ́.
Mo máa ṣe kinní kan fún mi lóru, mo máa gbádùn ẹ̀ gan ni.
Kìlọ̀ tí mo fún ọ nìkan gbọ́. Má tẹ̀lé obìnrin o. Obìnrin lọ dàlẹ̀, obìnrin lè ké, obìnrin, obìnrin má jẹ́ ká tì ọ́ o, má jẹ́ ká tì ọ́ o. Bóbìnrin bá gbé nǹkan kalẹ̀ kó yẹ̀ wò fínífíní fínífíní, kó sì lu ọpọlọ sí i.
Ẹ sá, ẹ ṣé gan sá, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín, àmín.
Ẹ ṣé gan.
Gbéralẹ̀, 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 gbéralẹ̀. Ṣọbọ ṣe mí kalẹ̀ yìí, èmi kalẹ̀ ayọ̀ lọ mí kalẹ̀ yìí, ọtí lẹ́ni lẹ́yìn mi. Téèyàn bá tẹ̀ ti lẹ́ni lẹ́yìn báyìí, ó ti tán. Mo wà fún ọ kí wọ́n náà ṣiṣẹ́ kí ni kò fọkàn rẹ balẹ̀. Kò séwu lóko àfigèrè àparò.
Thank you very much.
Tọba rí mi lọ́ọ̀kan báyìí, tọba wẹ̀yìn báyìí, mi lọ́ọ́ máa rí báyìí, tọba tún wù ọ̀kan báyìí, mo wà lẹ́yìn ẹ̀. Sọ ti yí ọ, fọkàn balẹ̀.
Ẹ ṣé gan. Thank you very much, sir. I have to go now.
Ọ̀dà kò sí bí kò sí yọnu, ọ jẹun ọmọ.
Sanyẹ̀rì.
Yes, ma'am.
Owó tí mo kó fún ẹ dà?
Ṣé gbogbo owó tó wà lọ́wọ́ mi?
Díẹ̀ nínú ẹ̀.
Ó ń bẹ lọ́wọ́ mi.
Èló ni mo kó fún ẹ?
Gbogbo ẹ̀ lápapọ̀ 20.
Sanyẹ̀rì, ṣé etí ẹ wà lọ́dọ̀ mi, ṣó wà lọ́dọ̀ mi, ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
O sure? Ẹ̀hẹ̀, kò listen dáadáa. Mi ò ní repeat ara mi o. Àkọ́kọ́, màmá ẹlẹ́ran, woman tí mo máa rẹran lọ́dọ̀ ẹ̀.
Woman, ṣé kò ṣe woman kan báyìí tí tébù wọn tóbi báyìí tó fẹ̀ díẹ̀ báyìí? Tí wọ́n nídìí báyìí, tídìí wọn ràn sẹ́yìn báyìí tó fẹ̀.
Sanyẹ̀rì, ṣe mọ̀ pé ó ní mental problem? Nǹkan tí mò ń bẹ̀ sọ ni kò listen sí.
Ẹ má bínú, ẹ má bínú.
Woman yẹn, exactly bó ṣe describe ẹ̀ náà, nítorí kò lè máa lọ sọ́dọ̀ ẹlòmíì o. But o ní láti mention it next time. So woman yẹn, sọ fún wípé bó ṣe máa ń tẹran fún mi exactly bẹ́ẹ̀ ni kò ṣe tà fún ẹ. Sanyẹ̀rì, má lọ sọ́dọ̀ ẹlòmíì kó sọ fún mi pé o get ibẹ̀ o, mo máa bínú sí ẹ o. Ìyẹn àkọ́kọ́. Then ẹlẹ́kejì, ọ̀dọ̀ máà tí mo ti máa ra rice, ó ṣáà rice mi ti tán kitchen. In fact, mi tó kùnú àpò yẹn ò pọ̀ mọ́. So sọ fún pé mo ti pe nọ́mbà ẹ̀ títí pé kò lọ, so mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So kò sọ fún pé mo máa need rice, pé kó bá mi keep like two bags sílẹ̀. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ?
Ó yé mi.
Lexus yẹn ni kò gbé lọ because mo ṣẹ̀ṣẹ̀ ra epo sí ni, ó dẹ́kun ibi tí mo rán ẹni kó lọ o.
Ó yé mi.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ o?
Ó yé mi.
Epo yẹn o máa fi lọ, o máa fi padà, ó sì máa wà ńbẹ̀ tipẹ́ débẹ̀ ni. Má ní kó máa sọ fún mi pé epo ti tán, o ní láti repo, òun ló ṣe yọra yọ 2,000 níbẹ̀ o. Owó mi ò gbúdọ̀ dín o.
Ṣèbí mi ò ní fún oníráìsì lówó? Mi ò ní yọ owó yín ò ní dín.
Ìwọ ló ṣàmọ̀, mo ṣàmọ̀ nǹkan tí mo rán ẹ. Tó bá wù ẹ́ kó má ra nǹkan tí mi ò rán ẹ o.
Ó dà mọ́.
Kó tètè kó dá mi lóhùn.
Ó dà mọ́. Ìní pẹ́. Yé yé ọwọ́ mi.
Pẹ̀lẹ́ Sanyẹ̀rì, ìgbà wo ló di messenger?
Tani?
Ìwọ.
Èmi messenger?
Mo nígbà wo ló di messenger?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu?
Ìṣe messenger kọ́ ló ń ṣe yìí. Ẹ̀hẹ́n, madam, ẹ jọ, kí ló ṣẹlẹ̀ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí dìgbò dání tó ń ran kiri bí ọmọ òkókó? Ìwé ọmọ pé ọkọ tèmi ni.
Láti mi bàjẹ́.
Bóun ò bá lè proof ara èmi tí wàá ń sọ fún ẹ báyìí, wàá jókòó, wàá tó ọwọ́, wàá tó ẹsẹ̀, wàá máa rán yàn ń ṣẹ́ kiri. Ibi ni wàá jókòó sí, wàá jẹ tàárọ̀, wàá jẹ tọ̀sán, wàá jẹ talẹ́, ṣáyé ẹ̀ la wà ní.
Yàtọ̀ bí kí ìyàwó ọ̀gá náà bá wí.
Sọ́nu mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ bí mo ṣe ń bẹ ẹ sọ lọ, wàá máa ránṣẹ́ kiri, akọ́ àwọn akọ́ máa gùn wá gàràgàrà, wọ́n ní máa ṣe gbogbo ẹ̀ kọ́ńkọ́ńkọ́. Owó amúlẹ̀ yóò lẹ́kùn wọn nìkan náà ṣe ilé ayé fún. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan?
Ìyá Tàfíkì.
Wọ́n ti jẹ́ sọ́tẹ́ níbi jọ, ìwọ ló gọ mí gọ, jẹ́ ń bẹ́lẹ̀ yìí rí ó bàjẹ́.
Ìyàwó ọ̀gá ló bá wí o.
Àǹsó, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dẹ̀ ẹran kí ló ń ṣe ó gbẹ, bàbá wa máa sọ òyìnbó oríṣiríṣi, máa sọ òyìnbó wọn nìkan lọ gbóyìnbó ni. Kí ló adé ẹ wá káwọ́ gbẹnú bí àtọ̀ lé ẹ ránṣẹ́ kiri, òun náà ṣe bí mùsù. Irú rubbish burúkú wo nìyẹn náà? Wọ́n tẹ iṣẹ́ ọ̀kan lọ́sàn-án yìí, kọ́ńtà máa jẹ òṣù àṣẹ. Kí ló adé bí ò lè pa wá kú?
Ìyá Tàfíkì.
Èwo ni jẹjẹ, èwo ni kùlùsàlà, èwo gan?
Ìyàwó.
Èwo gan?
Madam, madam.
Padà wá bí wọ́n.
Madam.
Ó lè ṣe kó ló lè ṣe kùlùsàlà náà lè tì. Kí ló fẹ́ ṣe gan? Kí ló fẹ́ ṣe? Kò lè ṣe nǹkan.
Ìgbà mílẹ̀.
Ó yá, ó wọ̀ sọ́kọ́ sùn ló wà lọ sùn.
Ìyá Tàfíkì. Ìyá Tàfíkì.
Bàbá Tàfíkì.
Ìyá Tàfíkì.
Bàbá Tàfíkì.
Sórí tí máa lè dábẹ́ láti lọ tó èmi tí sábà lè bọ́ lọ́wọ́ mi ọjẹ́ tán nù.
Ọlọ́run àṣẹ.
Sórí ọmọ oúnjẹ jẹ nídìí rẹ ṣe ń yọ o, tí ń dàbí ọ̀bùrẹ́là o, nídìí rẹ yọ o. Sórí tó bá gbá tí ìlú ẹ bá kú, tó bá kù sínú tán, wọ́n rò pé báyà sọ ló ń lò tẹ́lẹ̀ ni.
Ìdí eléyìí kankan ò lè ṣe já wọlé lọ.
Mo mọ tí mo sọ.
Bóyá sílẹ̀kùn lé ilé bàbá ẹ̀, bóyá lè bọ̀ ní bóyá lè ọ̀gá ẹ̀dẹ̀ ni.
Ìyá Tàfíkì.
Bàbá Tàfíkì.
Irú pálapàla wo lélẹ̀?
Aṣa Amẹ́ríkà ò dáadáa.
Ṣé wà okay? What kind of rubbish is this? Ẹ dúró náà, ẹ dúró náà. Ṣé ẹ̀yin ní ìsìnbà ẹ tẹ̀sí wá kọjá boundary yìí pátápátá pátápátá pátápátá? Torí mo act soft, ẹ fi pé mo wà stupid, mi ò lè ṣe anything. Kí ni gbogbo eléyìí? Ibi tá a fi yín sí kò tó yín. Ẹ̀yin àtọkọ yín àbí ẹni whatever tẹ́ bá fi ra yín kò tó yín. Ẹ wá wá sí living room ẹ̀yin àtọkọ mi. Ẹ wá sùn, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ wá kẹsẹ̀ lórí chair. What kind of rubbish is that?
Kí ni? Ó lè mú gbogbo ẹ̀ kankan kan. Mo bá wá sí òde pàṣọ ìmọ̀ pàṣọ mọ́ mi lára. Ó ní tí mi ń gbọ́ tí mi ọ̀rá fi ń dé. Gbogbo ẹ̀ ṣe ń lọ mọ́ra wọn.
Shut up! You know what, woman? You just brought out the animal in me, and I will show you myself. Ẹ dìde kó dìde kó lórí chair mi.
Yeah! Ìyẹn mi.
Ẹ ìyẹn wá bíbí sí.
I'll beat you.
Oh my God!
I'll beat you.
Oh my God!
Baby, baby.
Oh my God! Oh my God!
I'll beat her.
Are you stupid?
I'll beat her.
Ìyàwó mi lẹ́nu yẹn.
Olókàlà mi. Olókàlà mi ó ti bàjẹ́ ju, kí ló ń ṣe?
Are you insane?
No! Ó rude. Ó bàjẹ́. Mo lè ṣe máa nà án sí.
Oh my God!
Ló dé. Òun ló kọ́kọ́ wá bá mi sẹ́.
I will slap you.
Èmi gan nà ṣe léṣe. Wọ́n dẹ̀ ń fẹjọ́ ṣègbè ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ sáré ń gbèjà ẹ̀. Ah.
No, please now. Ṣé àrí pé wọ́n ń bẹ̀ náà?
Please, o sọ pé o fẹ́ sọ̀rọ̀ fún mi. Mo dẹ̀ fún ẹ ní 5 minutes. 5 minutes yẹn ni mo dúró tí mo fi ń jókòó sí báyìí. Má waste time mi. 5 minutes, it starts now, okay? So say what you want to say.
That is what I'm saying. Òun náà ni mo ń bẹ̀ sọ. Mo ń bẹ̀ pé kó máa lọ.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Kí n má fi ẹlẹ́lu ṣe ní kí n jókòó.
Jọ.
Please don't stop me. What's the meaning of this now? I said I'm leaving.
No, no, please.
No, you must. No, you know what? I told you mo ní kó mú kan. Ìsídà kó mú Sanyẹ̀rì àti ìyàwó ẹ̀ kémi dẹ̀ ra máa lọ, àbí kó mú mi káwọn yẹn máa lọ. Ó dẹ̀ ti choose pé rárá, wọn ò lè lọ o. Wọ́n máa bẹ ẹgbẹ́ yín. Ẹ jẹ́ kí mi máa lọ.
Please, please.
No, sori, má jẹ́ kí inú bí mi o. O ti fẹ́ jẹ́ kí inú máa bí mi. Jẹ́ kí n máa lọ.
Honey, are you there? Tutu. Good God. Tutu.
Kí ló ṣe yín? Ṣé mo gẹ́gẹ́ bí football tẹ fẹ́ mú tẹ̀ ń fẹ́ tán? Tẹ́
Bá kúrò bá máa fi báàgì gbà yín gbà.
Ẹ má bínú.
Ẹ má jẹ́ kí wojú yín o.
Nítorí Ọlọ́run kì í tiẹ̀ ń dúró ẹ wò.
A ní kẹ́ fi báàgì mi sílẹ̀.
Ọmọdé òun mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lówó. Gbogbo nǹkan tó ń ṣe tó ń ṣẹlẹ̀, a kò ń bá yín ṣeré ni. Kò wá ká frustrate yín.
Àti pé kí tiẹ̀ ní ṣebí ẹ̀kọ́ tó bá hówé ńlá gbàgbà. Ẹ wọ̀ ọ̀gá ọ̀gá nù. Ṣe bọ́gà ni.
Àlàáfíà fún yín o. A rán mi sí yín ni o.
Àlàáfíà fẹ́yìn náà. Oh, but sorry, kò sí change nínú mọ́tò wa.
No, ní sùúrù, bí ó ní nǹkan kan tó fẹ́ sọ, àbí?
A mú mi rí aburú ńlá kan lórí ìrìn àjò tí ẹ̀ ń lọ yìí.
I rebuke that in Jesus' name.
Amen.
Amen. Ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, ẹ jẹ́ kí a lọ ní ìfaradà o, pàápàá jùlọ lórí ohun gbogbo tó bá dé bá wa lójijì tí kò tẹ́ wa lọ́rùn. Gbogbo ẹ̀kọ́ ló lòdì sí ìfẹ́.
Láyéláyé eyín náà kẹ́ tó bẹ̀rẹ̀, ẹ má pè ní Sàsányèrè lójú mi mọ́. Ṣé ẹ ti gbọ́? Mò ń gbọ́.
Ní tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbé mọ́tò wá sí ọ̀dọ̀ mẹkáníìkì kan lánàá. Ibi tí àwa ti lọ rí kan lára àwọn agent wa pé a nídìí ilé. Wọ́n wá jẹ́ kó yé wa wípé tí a bá ní ju self apartment, wípé vacancy wà ní bíbá.
Olórí burúkú aṣẹ́wó nìyí. Tí kì bá ṣe kó lórí burúkú aṣẹ́wó lẹ́yìn méjì, endurance gbà mí o. Àwọn ọmọ dédèrèdè méjì wọ́n ń fẹ́ ọkọ mi ń ta. Àyà tún kò wọ́n kò wọ́n fẹ́ mọ bínú ilé ṣe ń lọ ń bí. Ẹ fẹ́ wá dóògùn ilé àbẹ́fẹ́ wá dá sídìí sí mi lára. Ẹ tún wá wọlé, ẹ wá yẹlé wò. Ẹ fẹ́ wá wo bí mo ṣe rí àbí. Ẹ fẹ́ wá dá sídìí sí mi lára. Èmi tó jẹ́ pé ara tèmi ara Jésù ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tó ṣe ẹlẹ́ṣẹ̀ méjì. Kò ní bẹ́ńṣọ́ fún yín bẹ́ẹ̀ ṣe wọlé wa yìí.
Ẹ wo madam, ẹ take it easy o. Àwa náà àdédé wá síbà, àwọn náà ló sọ fún wa pé ká máa bọ̀ pé apartment wà ní bíbà yìí.
Ṣé mi ló bá tó ń jẹ́ bẹ́ẹ̀? Ó yá, orí yìí ti burú. Ìwọ ya alẹ́lẹ́ ya alẹ́lẹ́.
Ẹ tẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀.
Láyéláyé yẹn yẹn aṣẹ́jà ti jà sí yìí. Kò ní
Ẹ jáde.
Lórí burúkú ni yìí pé ló máa pa yín ládùúgbò mi tí mi tí ẹ fi búrẹ́dì kò mí lómi ọbẹ̀ lọ. Sóyèrè gan tiẹ̀ ti balẹ̀ mi. Ókè ṣá, èmi.
Hello sir, ṣé ẹ fẹ́ pàṣẹ sára ni àbá ẹ fẹ́ gèjì sir? Wọn mọ̀ dáhùn ọ̀gá mi sir.
Kí ló dé?
Mi ò ọ̀rá sáà ni mi ò nǹkan tó ṣe wọ́n mọ̀ sọ̀rọ̀ bí akẹ́ máa bọ̀.
Mo wá ṣọ́ọ̀bù, mo wá ṣọ́ọ̀bù. Èwo lẹ́lẹ́ kejì?
Bí akẹ́ wá wò wọ́n o, wọn ò dẹ́ mi lóhùn o. I don't know.
Èwo lẹ́lẹ́ kejì?
Wọn ò sọ̀rọ̀, ẹ wò wọ́n, ẹ check wọn.
Ọkù, èwo lẹ́? Ah, hello, ah, hello, ah, ṣé màá yóò ti kú báyìí? Ah, Ọlọ́run má jẹ́ ń dá wọn láwọn kùtùkùtù. Wá wá, kó mẹ́, kó mẹ́.
Láàárọ̀ kùtùkùtù tá a ṣẹ̀ dé, ẹja lọ lé ọ̀gá.
Hello. Ẹ ìyàwó wọn náà ló ń sọ̀rọ̀. Ṣé kò sí? Kí lẹ sọ? Kú. Rárá o, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ jáde kún un lè sìn kò lè. Ìyàwó wọn ṣe no ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni. Láíláí, Ọlọ́run má jẹ́. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé ibi tẹ́ sọ yẹn náà ni? Ẹ mò ń bọ̀, kò lè jọ́kọ mi bọ̀, mo máa wá confirm. Kò lè. Sọ́yẹ̀rì! Sọ́yẹ̀rì! Ó máa ṣe.
Ọgbọ́n ṣe wá ọ̀dà ikú. Màdàmú, àbí kí lẹ sọ? Ikú, ikú ọ̀gá àwọn tó ga òkú báyìí ní ìsìn. Ikú báwo? Ikú báwo? Ikú báwo? Kò gbọ́dọ̀ jẹ́ kú. Ikú kẹ̀.
Èyí ni àkọsílẹ̀ olóògbé Lawrence Adétòkunbọ̀. Olóògbé Lawrence Adétòkunbọ̀ ní kí gbogbo dúkìá wọn tí wọ́n kó jọ kó jẹ́ ti alábàáṣiṣẹ́ wọn, Mr. Adétayọ̀ Bọ̀dé Arìbísálà, àti ìyàwó wọn. Torí ipa ribiribi tí wọ́n kó ní ayé wọn nígbà tí àìsàn wọn bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ní kó má gbàgbé láti yọ ìdá 10 fún àwọn aláìní àti àwọn ọmọ òrukàn, kí wọ́n sì ṣe ètò owó díẹ̀ fún ìyàwó wọn. Èyí ni àkọsílẹ̀ olóògbé Lawrence Adétòkunbọ̀.
Lawyer.
Yes, madam.
That's all?
Well, last will tí wọ́n ṣe nìyẹn.
Gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ṣàrí pé ó wà sealed, ojú náà mo ti já. Kò dẹ̀ sí àfikún, kò sí àmúkúrò nínú ẹ̀.
No, it can't be.
Ẹ̀yin, ẹ dákun, barrister lawyer.
Yes, sir.
Ńgbà tí ọmọlé ilé kú tí wọ́n ní ọmọ fàgbà lé lóúnjẹ, ṣe àgbà lé ló lọmọdé ilé padì? Ẹ jọ̀ọ́, kí ni Lawrence láà ṣe gan àwa mọ̀lẹ́bí tí wọ́n fi pín gbogbo tí wọ́n pín tí ò kàn wá? Èèyàn ìjòrò òrò mẹ́ran o.
Àǹtí.
Ma?
Kò tí ì yé mi o, torí pé gbà tí Lawrence kú, gbogbo àníkú ẹ̀ dùn. A dẹ̀ expect pé nǹkan tá a máa gbọ́ ni nínú ìjókòó tá a wà yìí, àbí wọ́n sọ fún yín pé àlàpà Lawrence ni?
Ọ̀gá, madam, ṣe rí àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi, ó kọjá òye tèmi lọ. Iṣẹ́ tó ń rìn mí lèmi ti jẹ́ ẹ̀. Thank you very much.
Ẹ̀dùn náà, ẹ gbọ́, ẹ̀yin mọ̀lẹ́bí, àbí kí ni wọ́n sọ yín? Irú ìbéèrè òpònú wo lẹ́ ń béèrè, àbí irú ìbéèrè àpọ̀dà wo ni?
Ìbéèrè dàgìnì, ìbéèrè òpònú, ìbéèrè wòrè. Ṣé etí yín travel out pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ ń bí látàárọ̀? Ṣé bó ní nǹkan ṣe kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ránjú
Òbí ẹ mọ tí ó ṣẹlẹ̀ sẹ́ni bí tá a bá dé yìí, ẹ wá mọ̀ lọ.
Lọ bo.
Tẹ́mi bá wọlé, tẹ́mi bá jáde, yóò le fún yín o. Ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín, oníṣẹ́ ọwọ́ yín náà ló jẹ́ gbogbo tẹ́ ẹ rò ní pé tẹ́ ẹ bá ti pa tán, gbogbo ogun yóò jẹ́ tọ̀dọ̀ yín. Ọlọ́run mú yín ní òsín kankan tó kàn yín o. Wọ́n ní ká fún yín ní tó bá tọ́ sí, tá a bá fẹ́ fún yín, ẹ tá a bá fẹ́ fún ni, a sì lè fún yín ní kankan. Ẹ wá máa lọ.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ?
Ó ní ẹ wá máa lọ, ìbínú ẹ ò dá o.
Ẹ wá máa lọ bẹ́ẹ̀ sí jókòó rẹpẹtẹ, ẹ wá máa lọ o, mò ń sọ o.
Alẹ́lẹ́ park.
Ẹ kó sí máa lọ́jọ́, ẹ kó sí kún nítorí.
Tó fẹ́ tì mí ṣubú ni.
Kílẹ̀ kílẹ̀ ẹ ẹ mọ̀ pé kèé mọ̀ ṣeré.
Àbáwá gbà mí. Nílé àbúrò mi.
Èyí kí ló kèmí tẹ̀lé àbúrò yìí?
Nílé.
Ẹ mọ bí bóyá ẹ̀yà fọ́tò gbẹ̀yìn yín tẹ́ bá yà mí. Ẹ má jẹ́ ń dápẹ́tẹ̀sẹ̀ yín nìmọ̀ o.
Ṣé nílé ọba kọ́ mi?
Tí n bá gbọ́ tí n bá dápẹ́tẹ̀sẹ̀ yín nì, wàláhì ẹ kù sí police station.
Bẹ́ẹ̀ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bàbá ẹ̀ kí ni ẹ̀rẹ̀rẹ̀ tó dùn mí rí?
Yóò wá gbé yín. SARS ìgò yín ni wọ́n fi gbé yín.
Ẹ jáde.
Ẹ kó sí kó ní.
Ẹ ṣe bá dẹ̀ máa kẹ́rù wa.
Ẹrù wo lẹ̀ ń kó? Sábà wà bẹ́ẹ̀.
Ẹ má nà mí o.
Tani? Tátú ni?
Nǹkan burúkú ló ṣẹlẹ̀ yìí.
Tani bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà?
Ẹ gbà mí. Mo rí múre ètè sọnù.
Ìgbàgbọ́ ni! Ìgbàgbọ́ ni! Bàbá o! Bàbá o! Àyè ìmọ̀tọ́ yìí ni.
Ó mà fọ́ ní o. Mi ò gbé báàgì.
Ẹ ìmọ̀tọ́ yìí ni. Ẹ lẹ́ bàbá. Ẹ bẹ̀rẹ̀.
Mi ò gbé nǹkan kan.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ó ti ṣe, ó ti ṣe o. Ó bà bàbá ti ṣe o. Ègbè ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ó ti ṣe.
Kí lọ́lọ́run ṣe fún ọ?
Ìjẹ́ ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìjẹ́ ti gbọ́ pé gbogbo wíìlì gbogbo ẹ̀ náà ti wíìlì sínú wíìlì fún wa tí wọ́n sì kọ sínú bébà. Ìní lọ́ọ̀yà sọ fún wa nísìnyí.
Fún ọ. Orí ẹ̀ burú.
Èmi àbáwọn tí wọ́n jó tán dúró.
Ìwọ jogún lé. Ọlọ́run ò ní kọ́lé fún ọ. Lọ́rẹ́sì.
Ibo lẹ ti rí Lawrence ẹ tó ti kú ti pẹ́.
Lọ.
Ọ̀gá mi sá.
Ẹ má sá, ẹ má sá, ẹ má sá. Ẹ má sá.
Yes, ma'am.
Ṣé wípé o kú?
Ẹ̀gbọ́n mo wà òkè, nǹkan kan ṣe mí.
Olúwa ò ṣe o.
Sanyẹ̀rì sórí pálá ìdániwọ̀. Ọ̀dàlẹ̀ èèyàn ní ẹ o, ìkàdé ní ẹ. Gbogbo nǹkan tó ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Lawrence, so you're not dead?
Oh no, I'm not. Gbogbo èèyàn tó bá ń ro kúrò mi ló máa nìṣó lọ́rùn. Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́ náà? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tí mo fi love ẹ? Why? Kí ni mo ṣe fún ẹ tó ń lébú mi tó fẹ́ pa mí?
So o tí fi àwọn ìwà àrékérekè sílẹ̀ náà?
Àbí ìwà àrékérekè tiẹ̀? Ìwà àrékérekè tó ní tó fi ṣe gbogbo eléyìí tó ń ṣe sí mi. Ìwọ àti ka olórí pọ̀n sọ̀rọ̀ yín. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátá ni mo mọ̀. Bó bẹ́ẹ̀ ṣe gba Olúgbòhùn, tẹ́ rò pé ń fàṣẹ bá mi sọ̀rọ̀, gbogbo ẹ ni mo rí.
Kò mú yín ni. Yé! Yé! Etí mi ló gbẹ yín. Etí mi ń gbá yé.
Sọ ọmọ mi.
Mi ṣe akílẹ̀ irú ìbéèrè òdi kiri gbogbo lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Mo mọ̀ yín jù, mo mọ̀ yín jù bẹ́ẹ̀ tí mo ra yín lọ.
Ọmọ mi. Ọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni.
Mo mọ̀ yín gan, mo mọ̀ yín gidi.
Sọrí olè tó bẹ́ gíjà sílé onílé ni gíjà kú ẹ̀ kan.
Àwọn oníbẹ̀ kiri láti bẹ́ kiri.
Yóò yí ọ.
Ẹ wo ọ̀gá, ẹ mọ tẹ́lẹ̀ ṣe fẹ́ mi, ṣe rí ìgbà títẹ̀ fún mi o. Àwọn náà jẹ́ yín nígbà tí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà ẹ má jẹ́ wọn darapọ̀ mọ́ yín, ọ̀tá yín ni wọ́n o. Wọ́n wà nù fíìmù yìí gan, àwọn náà ṣe screenplay rẹ o. Tẹ́ ń yọra yín kú òye o.
Wo bí wo. Sọrí gbogbo olúgbòhùn tí mò ń gbé fún ọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe múlẹ̀, gbogbo àrà tẹ̀ ń da pátápátá yányán, gbogbo ẹ̀ mò ń download fún un.
Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ni mo mọ̀, gbogbo ẹ̀ náà sọ fún mi, lọ́ọ̀yà mi náà mọ̀ sí.
Ṣé títọ́ ni yín ni?
Àmọ́ ẹ́dí ti yé ye.
Bá mi, kí ni Sanyẹ̀rì ló ń fẹ́ fọlùgbòhùn ṣe?
Ìwọ ló lóun fẹ́ lò fún un. Ó lẹ́ni tó rán
Ta ló ràn?
an.
Bá mi, ẹ sọ fún mi náà. Ṣé fẹ́ fọwọ́ pamọ́ fẹ́mi ni?
Ìyàwó ẹ ló rán. Ìyàwó ẹ.
No way. How is that even possible? Adétutù.
Ẹ fún ẹ lẹ.
Oh my God. Bá mi, òun ló sọ fún yín pé ìyàwó mi ló ràn.
Bẹ́ẹ̀ ni, Lawrence. Ẹni tó bímọ fún ni ó ń pa ni. Ká tó sọ pé ẹni tí ò bí kankan fún yàn. Ọ̀rọ̀ olúwẹ̀ bí ó ṣe jọ́ lójú ni. Ṣé yìí náà ni?
Bá mi, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ má sọ fún wọn pé ẹ ṣe o. Kọ́ má lọ gba bòmíì lọ.
Èmi náà ò sọ fún wọn. Ìwọ ni kó wá máa ṣe bí pé ó mú ọ. Tó bá ti sọ pé ó mú ẹ, ó ti tán.
Mo ti gbọ́.
Só ti yọ, èmi máa tí màá gbélé wọn lọ́wọ́, wọ́n sì máa download ẹ̀ fún ọ.
Mo ti gbọ́.
Àmọ́ kankan ni o, èmi ò gbọ́dọ̀ béèrè ọ̀rọ̀ púpọ̀ jù lọ́wọ́ ẹ̀. Tí bá ń béèrè púpọ̀ jù lọ́wọ́ ẹ̀, Amúfura dání, kò ní mọ̀ pé ẹbí ni wá.
Amúfura lọ́wọ́.
Ṣó ti yí ọ?
Yes, sir.
Wọ́n máa tí n bá ti ń fún ní nǹkan, wọ́n mọ̀ kọ́ sí máa ṣe bíi pé ó mú ọ, ó mú ọ, ògùn òsì lè mú ọ.
Ẹ ṣé bá, ẹ ṣé bá mi.
Bẹ̀ fún ẹ lẹ̀. Láti ìgbà yẹn ni mo ti ń fún ní information gbogbo bí nǹkan ṣe ń lọ. Ṣé ara tíjọ́ tá a sọ fún wòlíì pé kí wòlíì wá sọ fún ẹranko yìí pé kó ọmọ jáde lé? Sọ ọ̀rẹ́ tó olúgbòhùn tó lò gbẹ̀yìn, àbọ̀ rántí ọtí rántí tí mo ní kó change gbogbo orúkọ ìwé eléyìí pátápátá, kó change ẹ̀ ní titiwa àtìyàwó ẹ̀ ti bẹ̀m̀bẹ́. Sọ rántí gbogbo ẹ̀ pátápátá lọ́mọ pẹ́ o, kò sí ìtí ó mọ̀ pẹ́.
Kí ló tún ló fẹ́ sọ?
Ọ̀gá, mo fẹ́ rán yín sẹ́ni.
Okay.
Sẹ́ni bí ẹ ṣe ń lọ yìí, ẹ máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yín tààrà. Ẹ ní àìsàn ṣe yín.
Bàbá Taofik, àìsàn ò ṣe mí.
Ẹ gbádùn ọ̀gá, ara yín ò yá o. Ẹ̀yin ò lè mọ o, àwa la tá súnmọ́ yín la lè mọ o. Ẹ sọ fún pé àìsàn tí ń ṣe yín, ẹ mọ ibi tí ọjà sí. A lè ní ọ̀pẹ kó lọ yá, a sì lè ní ọ̀yà kó lọ pẹ́. Ẹ lè fẹ́ kó kọ orúkọ èmi bàbá Taofiki àtìyàwó mi sínú wíìlì yín tó jẹ́ ìwé ogún yín, wípé àtèmi àtìyàwó mi la lógún yín o.
Mr. Adetokunbo.
Yes.
Are you sure these are the changes you want?
Yes, exactly what I want done.
Okay. Tí mi bá dé office, I'll type it out. But you have to come to the office and append your signature.
Okay, that's no problem. Ìgbà wo ni kí n wá?
Èmi á pè yín.
All right. Very well then. Thank you very much.
You're welcome, sir.
God bless you.
Same here.
Sọ́ọ̀sì àjiyàn.
Rárá sá, mi ò jiyàn kankan.
Wàá sóríire inú àdùn ẹni ẹlẹ́nu ní gbàṣẹ sí.
Àmì, ó ṣì ń bọ̀ dá mi. Ìgbà gbogbo ní sùúrù ìmọ̀ àtótó. Anyway, I'm sorry. Lawyer mi ni Barrister Taofik Ajiwale.
Lọ́ọ̀yà.
Sir?
Ìṣọmọ jìnnà fún ọ̀jẹ̀. Iṣẹ́ tọ́lọ́run bá ti parí báyìí náà wọ́n máa tì sí ọ.
Àmín, àmín. Yes, sir. Sir, òfin làwa mọ̀ ń pa ẹ̀rọ. Léyìí tí mi náà mọ̀ pé ẹni gbàgbọ́ inú ẹ̀. Mr. Tokunbo.
Yes.
Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ẹ máa ṣe sùúrù. Sùúrù tó dẹ̀ lọ́jọ́ ni. Everything máa tó end, ṣe gbọ́.
It's okay.
Tí èèyàn bá ní sùúrù, ohun gbogbo ló ní ilé ayé. Àmọ́ tá a bá ní sùúrù, a máa jẹ̀bi ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Sùúrù ó lè so òkúta, ó lè ṣe jìnnà báyìí. Ìkìlọ̀ tí mo fún ọ nìkan gbọ́. Má tẹ̀lé obìnrin o. Obìnrin lọ dàlẹ̀, obìnrin lè ké, obìnrin olórí burúkú. Ó mọ̀ pé.
Mo ti kú.
Ṣé gbogbo nǹkan tẹ́ mọ̀ ń pa mi jù bẹ́ẹ̀ yẹn lọ? Ṣé nǹkan tẹ́ ń pọ́n gẹ́gẹ́ ẹ̀ màṣírí mi kò ju yẹn lọ?
Are you insane? Are you still talking? Are you?
Allow him do his worst. Do your worst now. Ṣo fẹ́ pa mí ni pa mí.
Òpònú olòṣì.
Ṣé rántí àìsàn tó ṣe mí gbà yẹn? Kí n tó pàdé olórí burúkú yìí, aláyé bàjẹ́ ìka ọ̀dàlẹ̀ yìí, ọmọbìnrin tó fà ń gbà yẹn rẹ̀. Oh my sorry. You're not gonna kill me. Oh, àná mi, ẹ má bínú. Bá a ṣe máa ṣe nìyẹn o.
Thank you.
Ẹ dẹ̀ kú ìtọ́jú àti àyọjú sí gbogbo ìgbà.
Yeah, I love that. Ẹ ṣe jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọrùn tí ó jẹ́ kó rí ó jábọ́, kẹ́ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ ká ṣọ́ yẹ. I should rather thank you for taking good care of her.
Oh, you should thank me. Ń gbọ́, ṣé ìwọ ló ń tọ́jú mi ni àbí mi mò ń tọ́jú ẹ?
Èmi mo ń tọ́jú ẹ náà.
You. Èmi mò ń tọ́jú ẹ.
Whichever way, nítorí ẹ̀yin obìnrin tún dé nìyẹn. Ẹ̀yin ṣáà understand. Kọkùnrin réjò, kóbìnrin pa, kéjò má ṣáà ti lọ lóko.
That's true.
Yeah.
I know me, sorry. Ṣé o dẹ̀ ṣàánú mi lálejò?
Ó yẹ kó mọ̀ náà, ó yẹ kó trust gbogbo necessary things tó need ni mo ti fi ṣe wọn lálejò, àbí?
Yeah, that's it.
Mo ṣe yín lálejò. Of course you should, yeah.
Thank you. I know me, I am sorry, I have to go now. Mo ní nǹkan tí mo ń ṣe lórí system nítorí ọ́fíìsì.
Oh, it's my pleasure.
So, màá fẹ́ yín méjèèjì lẹ́ẹ̀kẹ́ lè ṣe catching up. All right, baby.
I'll be with you.
I love you.
Love you too. Also, let me take you to your room.
All right, please do.
Honey. Baby. Honey. Oh my God. Ah! Oh my God. Oh my God. Ah!
Madam, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀ than ká operate wọn, because ṣíṣubú tó ń ṣubú yẹn, he sustains a lot of injury. Blood ti rọ sínú brain wọn. But at ṣe scan, there is a pulse yẹn, ètùtù ó ti wà nínú brain yẹn. It could be as a result of delay kan tó gbé wọn débi. So we don't have any option than to operate him. Madam, take it easy. With God, all things are possible. Mo assure yín pé operation yẹn ó máa wà successful.
After a year tí mo kó lọ hospital, mo bẹ̀rẹ̀ sí ní convulse, mo ní gìrì, mo ń fi gbogbo gbà ṣubú káàkiri bí oníwárápá. Nǹkan tó ń ṣe mí ò dẹ̀ gbóògùn. Gbogbo oògùn tó prescribe fún mi ni mo rà tí mo lò, kò dẹ̀ ṣiṣẹ́ lára mi. Níbi tí mo ti ń ṣe wàhálà káàkiri, òun ni mo ti rí mánu oníṣègùn kan, Ajáwé Ṣàánú, Òkìkí Ọ̀yàn. Àti pàṣẹ máa yẹn mo ti mọ olórí burúkú ọ̀kọlà tó wà ń ta ẹ̀. Táwọn méjèèjì ṣe nǹkan tó ṣe fún mi. Ẹ wo, àfi kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yìí o.
Kò tọ́pẹ́.
Torí tí kì bá ṣe pé Ọlọ́run fi wọ́n ṣàpọ́nlé fún mi, olórí ibi tí n bá wà báyìí mi lè sọ o.
Elérò ti sungi o.
Agbọ́n tẹ́ ní kí n lọ wá wá, òun náà ni mo ní kí n dúró ra níbi ojú orin tí ó jìnnà sọ́dọ̀ yín bí. Mo dẹ̀ wá ń bẹ̀, nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ gan kò yé mi. Ẹ jọ, tó bá ṣe pásìkò gba ẹni train bá ń bọ̀ nǹkan.
Ẹlẹ́ran ó tù lọ́nu, ẹlẹ́ran ó tù lọ́nu, kọ́lọ́ mọ̀jà sí àgbákò ká má rìn àrìnfẹsẹ̀ sí. Sẹ́rí, ẹ wo, ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ̀yin bọ̀dá ìbí ẹ̀ sì wáyé, ẹ dákun, sí wọ́n bí wọn mọ́ kíní tí ń sin ẹ̀yìn ni àbí wọ́n délé ayé bá?
No, wọn ò bímọ mi. Àìsàn ráńpẹ́ kan ló ṣe mí, wọ́n dẹ̀ náà máa ṣe surgery fún mi lọ́sípítù.
Surgery?
Operation. Iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ.
Ìyẹn náà bá mi ṣe tán, lẹ́yìn àbábọ̀ iṣẹ́ abẹ yẹn ló di pé lè ṣe mí.
Lẹ́sù pé ẹ ṣiṣẹ́ abẹ. Ṣé mo ti di téèyàn wà lájú téèyàn máa ní wá pa?
No, wárápá convulsion ló ń ṣe mí.
Ẹ náà ní ẹ̀yin lẹ́yìn mọ̀ sí kọ̀ǹkọ̀sán. Ẹ̀yin tí wọ́n kọjá lọ wápá ni wọ́n pè èmi gan wápá mo pè abẹ́ mọ̀ wo ni bàbá.
Ara lé ní ìmọ̀lámòdì.
Wèrè lọ́wọ́ tó pè.
Gírì.
Ẹ wá yí èbó rẹ̀ ń padà o. Kọ̀ǹkọ̀sán ò dáa fún o.
Ibi tí wọ́n wá wà yìí, Ibi tí Elédùmarè ó gbé gbàkóso nù.
Tẹ bá mọ ibi tí ipò tí mo ti bá wọn, ó burú gan ni.
Ogun bàtà ti dópin alápè báyìí.
Ṣebí àgbẹ̀ ni mo ní kí n lọ gbé fún wọn báyìí, mo kàn rí ọlọ́ọ̀kan báyìí, ta ní ṣe tí ń sọ báyìí, tí ń sọ báyìí, tí ń sọ kọ́kọ́ sáà ń ṣe wọn àwọn náà ṣe báyìí, náà ṣe báyìí. Kódà gan tí màá tètè débẹ̀ níta sọ ìkọ́lá mọ̀ sọ ẹ mọ kíní wáyà tẹ mọ dẹ fẹ́ràn tẹ mọ fi mú ẹran lóko bígbà tí wọ́n lu wáyà.
Wọ́n kéyìn ókè bígbà tí ẹran bá lu wáyà. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ogun bàtà ti dópin alápẹ̀rẹ̀ báyìí. Níbi tó dé náà ni ó ti gbádùn, yóò yá dànù ni. Èmi fẹ́ fún yín nímọ̀ràn kan nígbà tẹ́lẹ̀ tí níyàwó. Bóyá nú àwọn àbúrò yín ẹ ṣe wá kan, ẹ fẹ́ lọ yàgbẹ́ ni o, ẹ fẹ́ lọ tọ́lẹ̀tì ni, ẹ fẹ́ kó dẹ̀ wá níbi iṣẹ́ ni, kó jẹ́ pé ẹ bíi PA. Nínú ẹ̀wòrú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí nísìn, kó mọ̀ sí pọ́lọ́ ń fa wọn sí bí irú gàrí tíra yín.
Ẹlẹ́ran ó tù lọ, ẹ lè bẹ́ran lórí so mọ́.
Ìfà ẹ wò, mi ò ní ẹnì kankan, èmi nìkan ṣo làwọn òbí mi bí. Mo níwájú, mo ní lẹ́yìn. Mo láwọn òṣìṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tó ń bá mi ṣe.
Ọmọ ṣe o. Ìbásọ̀kẹ́ ní.
Ìbá dáa kẹ́ wá.
Ìbá dáa gan.
Ẹgbọ́n tí wọ́n sọ ẹgbẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ẹjọ́ ò ní yà yín.
Ṣé bọ́ kọ yín?
Lọ́ọ́ ẹ jẹ́ kí n gbé sínú mọ́tò.
Ìdíjà máa yà yín mọ́ òkùnkùn o.
Aṣeun burúkú, ẹ kó ara ní funfun. Sorry, ma'am.
Yes, please.
Can you ask this man here pé gbogbo àwọn wealth tó ní, pé iṣẹ́ wo ló ń ṣe tó fi acquire wọn?
Irú ìbéèrè àpọ̀dà wo ló ń béèrè náà? Irú ìbéèrè àpọ̀dà wo ló ní kó máa bí mi? Are you stupid? Uncle, please, lawyer, please. I'm a businessman. Mọ́tò ni mò ń tà.
Mr. Tokunbo, please, allow her to speak.
Okay, I'm fine. I'm fine.
Please go ahead.
Lawrence, in case you don't know, I am a detective officer.
You're lying. You're lying! You're a liar. She's a liar.
Huh? I specialize on cybercrime.
Excuse me, please. Can I take a look, please?
I know you're shocked. Now listen. Please, we need the audience gbogbo yín. You duped a man 2 years ago. Can you remember? Okay, jẹ́ kí n fún ẹ ní orúkọ ẹni náà bóyá o máa rántí. Prince Toba Aremu.
Actually, I.
Bridget, báwo ni?
Client ẹ̀ ti wà nínú room báyìí. So, ìgbà wo ló máa rí mi báyìí sí? Because ojoojúmọ́ ló máa sọ pé wàá rí mi, wàá rí mi.
Nǹkan ń ṣe ẹ ni, èmi máa ń sọ fún ẹ pé máa rí ẹ lójoojúmọ́. Ọjọ́ wo lórí mi tí mo fún ẹ ní nǹkan? Máa ń ya ẹran fún ẹ náà. But kò ń ṣe ń sìn, later thing ni.
Later.
Wo, mo fẹ́ rí èmi kan mẹ́rin. Ṣé wàá mu wàá mọtí?
Àìmí ò mú ògógóró ń tèmi.
Ah, nǹkan ń ṣe ẹ ni. Òrèlè yìí ni. Mẹ́kà, tẹ́kílà ńlá ni o.
Mo mú ògógóró, bóyá kò order nǹkan mi.
Eléyìí ni kò mu, ọmọ oko. Mo fẹ́ rí client mi kan mẹ́rin.
Alright, sí wàhálà. Olè ní bọ̀bọ́ ìṣá. Ó bóyá òun smart àbí? Kò sí wàhálà. Jẹ́ kí n tiẹ̀ mú díẹ̀ ń bẹ̀ gan dára. Wow.
Hey, handsome. How are you? Oh, má bínú sí mi, I've been so busy. Àwọn tó máa mi ṣe decoration ọ̀dọ̀ mi, wọn ò tètè kúrò. Okay, kí ló fẹ́ jẹ? Oh, okay. All right then, make yourself comfortable for me in the room. I'll join you soon. You can't imagine what I'll do to you tonight. Hey, love you.
Yeah, I love you too. Come on in.
Good day, sir.
Yeah, how are you?
Fine, sir. Madam pé kí n béèrè anything tí bá fẹ́.
Madam?
Yeah, it's Amina, aunty.
Oh, ṣé àgbàlagbà ni?
No, òun ṣe àgbàlagbà. But bọ́n ṣe describe yín fún wa. Ṣé bọ́kọ wọn ní?
Oh, yes. Yes, èmi náà lọkọ ẹ̀. Yeah. So, níbo ni ọ̀ wà?
I turn it out for now.
Ah, yeah, ní okay. Why not? This is a nice place. Why turn it off?
They're still working on it, sir.
Okay.
So, what would you like to drink?
Do you have Ace of Spades?
Ace of Spades? No, for now.
No. What about Cristal?
Yes, sir, but we have Coke and Chapman.
What's Chapman?
It's like a juice.
No, no, no. I need something stronger. Do you have like a cognac, whiskey?
No, sir.
You know what? Give me a shot of Coke with some ice.
All right, sir.
Thank you. Now, where is she?
She will call you. Don't worry, she's out.
Okay. All right. Well, tell her I'm waiting, man.
Okay, sir. You're welcome.
Lẹ́gà. Oh no no, Cinderella. Ọmọ àdúgbò ni. Cinderella, Cinderella. Ọmọ àdúgbò tó tún jáde bọ́tà. Èmi náà gan wá láti Yaba. Tàtà wọn méjì lómi wọlá. Cinderella,
So, how you feeling now? Sorry.
Ẹ mọ̀ tí. Sórí, èmi ò lè ṣe anything tó bá ti mo bá mọ̀ pé fake ni. Ṣòro ẹni tó jókòó yìí kì í bá a tì ní. Ṣé ò ń gbọ́ mi? But nǹkan kan tí mo kàn fẹ́ ká ṣe, ṣé ń gbọ́ sá? Ìwọ gangan torí ẹ̀dẹ̀ ni because bọ̀bọ̀ tó jókòó yìí mi ì trust ẹ̀.
Yeah.
Gbogbo àwọn táwa ń jókòó yìí, a máa múlẹ̀.
Fine.
A máa múlẹ̀ because bọ̀bọ̀ tó jókòó yìí mi ò trust ẹ̀. A máa múlẹ̀ pé nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tá a wá ṣe lórí ìjókòó yìí, kò gbúdọ̀ tú síta. A máa múlẹ̀ ni.
Àbí?
From Osun State CID.
Mr. Man, you are under arrest.
Oh,
Don't say anything. Whatever you say can and will be used against you in the court of law.
Yes.
This way, Mr. Man.
Please, can we just talk?
This way, Mr. Man.
We can sort this.
Be a gentleman. This way.
Kí wá ní progress báyìí?
Progress. Okay. Ọ̀gá ti order pé ká lọ arrest Tómi náà.
Why?
Wọ́n láwọn ò lè gbà pé ká fi búburú correct búburú.
Wow, wọ́n dẹ̀ rí yẹn sọ. Kí wàá ní next line of action tá a fẹ́ ṣe ń sìn?
O tún béèrè ni.
Àbí?
Next line of action. Line of action náà ni pé ká arrest ẹ. Wọ́n ti give order because òun ló ní blame yìí. Ah, òun náà ti pẹ́ jù lórí iṣẹ́ yẹn. Òfin ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ́ guy yẹn tá à ń sọ yìí, ó ní family, ó ní lawyer.
Wow.
Kò sí nǹkan kan tó tún kù mọ́. Ká lọ arrest ẹ náà ni.
So far as fún wa ní order, ma take it, we take it up from there.
Fine.